Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Tí mo tiẹ̀ ti fojú mi rí báyìí, tí bá ti rí báyìí, èmi gangan máa ń fún ní respect nítorí pé èèyàn dáadáa ni. Ẹni rere náà ló dẹ̀ máa ń wọ́tọ̀ ẹni rere. Nígbà tí mo ti mọ̀ ọmọ MC, mo rí pé wà wọn kò sí yàtọ̀ nú ẹ̀. Èèyàn dáadáa ni, respect pọ̀. Tóun náà bá rí mi, ìyá mi, ìyá mi ni. A dúpẹ́ fọlọ́run.
Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn tó fẹ́ ṣe irú nǹkan báyìí, kí ni àmọ̀ràn tẹ́lẹ̀ gbà wọ́n?
Ah, àmọ̀ràn tí mo fẹ́ gbà wọ́n náà ni wípé ibi tí Ọlọ́run bá sọ wípé ẹ̀dá máa dé, ó máa débẹ̀. Ká fi sùúrù ṣe é, torí sùúrù lọ́kàn lọ́mọ fi ṣe tó fi débi tó dé. Eléyìí kọ́ làkọ́kọ́, kò dẹ̀ ní jẹ́gbẹ̀yìn. Lágbára Ọlọ́run, kò ní ta jẹun, kò ní ta wá ìsàn, kò ní ta lórí ọmọ, kò ní ta lórí ẹbí, kò ní ta lórí ara ẹ̀. Ọlẹ́ á tún máa pọ̀ sí ni, ọlá máa lékún ni lágbára Ọlọ́run. So èèyàn dáadáa ni. Àwọn tó bá ń wà àwòkọ́ṣe ẹ̀ náà, dáadáa làwọn náà máa máa wà àwòkọ́ṣe dáadáa rẹ̀ náà máa máa wò.
Thank you so much, ma.
Yes sir. Ẹ̀mí yìí sọ̀rọ̀ tán torí mo ìfẹ́ sọ̀rọ̀ nípa MC Olúọmọ.
Okay.
Torí gbogbo ọ̀nà sọ̀rọ̀ nípa MC Olúọmọ.
Kí ni ẹ fẹ́ sọ nípa ọba wa?
Mo fẹ́ sọ Ọba nẹ́sì, ọba ni, kábíyèsí ni, Gbádéwọ̀lú ni, Gbádéwọ̀lú Òṣòdì. Lẹ́yìn à ń kúrò ní state báyìí, à ń gba Gbádéwọ̀lú ká lọ jọba lóṣòdì ni lágbára Ọlọ́run. Ìjọba kọ́ o, ó jọba tààrànà, jọba ta ìjọba kọ́ o, yóò jọba. MC ó jọba, ó di dandan ni, torí wípé kì í tẹ ọ, wọ́n ní kò sọ́ba lóṣòdì, Olú Ọmọ ló ń dún. Ọba tí wá wà lóṣòdì báyìí, Olú Ọmọ tún ń dún láì sòṣà, ó ti ń ṣòṣà. Mo sọ fáwọn kan, mo ní kó tó dépò tó dé yìí, ọmọ náwó náwó ni látọ̀dún tèmi ti mọ̀. Kó tó dépò stage, ọmọ náwó náwó ni. Ó ti sọ́njọ́ kan ní tí ìbá náwó ńjọ́ kan mo lè kú. Kó tó dépò yìí ló ti sọ bẹ́ẹ̀. So ó dẹ̀ yìí ń ná ẹni tó dẹ̀ ń ná sí àwọn nǹkan tó da, tó ń tọ́jú ọmọ lọ́mọ, tó fẹ́ kí tẹni ẹlẹ́ni da. Kò rò níjà kan tó sọ fún mi pé tó ń sọ̀rọ̀ tó ní àfi tí bá ro burúkú séèyàn kan rí, mi ìró burúkú sọmọ ọlọ́mọ tiẹ̀ náà máa máa da ni, ó máa máa dá sí ni lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tọ́jọ́ wà náà, ojú òní tí wọn, ẹsẹ̀ kan náà ni gbogbo wọn jọ ń tọ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á fi àlàáfíà, á fi àlàáfíà náà á fi lu gbogbo tó bá kó jọ lágbára Ọlọ́run. Kí number one tó di ọba, kó tó dé ipò ọba yẹn, ẹ́ kó tó dé ipò ọba yẹn, ah, Ọlọ́run ọba o, ìrọ̀rùn nítorí ó ti wàhálẹ̀, kì í ṣe pé ó máa jà raburabu, bóyá wàhálà kan kò ń ṣe pé wàhálà ó máa wà bẹ́ẹ̀ ni. Lẹ́yìn tó bá kúrò níbí ìtàn àná ìjọba yẹn bẹ́ẹ̀ ni. Èmi ìyọba, èmi gan máa joyè, èmi ìyọba ni mí, ìyọba ni, ìyọba ló ń sọ̀rọ̀. Ọba pọ̀ tí ìyọba tó pọ̀ ni, ṣùgbọ́n ìyọba Òṣòdì ni mo fẹ́ fi gbogbo àdàgbé ètò rọ̀ sí.
Ọba tẹ́lẹ́rù. Wọ́n fi bá mẹ́lẹ́kùnrin ẹ̀ kò gbẹ́ sí i. Kọ̀ǹdánù wọlé oyè bínú kó sí i. Wọ́n ní kí ló ṣe é? Wọ́n láwọn ẹni tí mo sì ní ìwò ń bí ẹ nínú. Bẹ́ẹ̀ bá ń bínú abínú kú. Ìyá mi yóò jò lù wà rẹ̀ o. Sọ́fà bá ní jẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o. A kì í bínú àláwùrà o. Kí ló dé? Àbánijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ wọ́n bínú orí ara wọn. Ọba ti dé, owó ti dé. Mùsùlùmí ayédáadé. Gbádéwọ̀lù ọba ti sẹ̀sọ́ ṣòdì ó. Mùsùlùmí ọba ni. Àràbà tójú yìí o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà ó? Àràbà tójú yìí Mùsùlùmí gòkè àgbà. Àràbà tójú yìí o. Ọ̀nà wo lẹ̀ ó lè gbà ó? Àràbà tójú yìí Mùsùlùmí gòkè àgbà.
Fẹ̀sí kọ̀rọ̀ Àyìndé wá sí ìwù ẹ̀mí ọba wá ti lóṣòdì o. Ọba kí ló wá ní lóṣòdì? Olú ọmọ Mùsùlùmí Ayédáadé mi lọ́ba. Gbadéwọ̀lú. Ó ti Gbadéwọ̀lú Àyìndé. Nígbà tí kí Àyìndé adé. Òun náà ti Gbadéwọ̀lú. Àwọn tìjọba wọ́n ní kí àbẹ́rí. Ọmọdé mi lòun ní káyé dáadé. Àdúrà ẹ̀ ti gbà ó. Gbadéwọ̀lú, Gbadéwọ̀lú. Gbadéwọ̀lú, Gbadéwọ̀lú. Ilé ọba ló ti jáde, olùṣe olùfẹ́sà, ilé ọba ló ti jáde, Gbadéwọ̀lú. Kò pọ́síbù kéèyàn fẹ́ jọba, alátakò má yọjú, alátakò pé kọ́ba ó kú. Iṣẹ́ lòun náà, ọjà bútúbútú, ọjà bútẹ́bútẹ́, èèyàn púpọ̀ ló tún yẹ Gbadéwọ̀lú. Má bínú, má bínú sí wọn, ìyànjú ni wọ́n gbà. Gbadéwọ̀lú. Ìyànjú ni wọ́n gbà.
Gbadéwọ̀lú.
Adé ti dé.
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 Ó ti gbadé wọ̀lú.
Ó ti gbadé wọ̀lú.
Òkìkí ọ̀la.
Òkìkí ọ̀la.
Àyìndé mi Musiliu.
Gbadé wọ̀lú.
Òkìkí ọ̀la mi ò gbadé wọ̀lú. Òkìkí ọ̀la mi
Gbadé wọ̀lú.
Olùkọ́kì òkìkí ọ̀la mi ò.
Gbadé wọ̀lú.
Òkìkí ọ̀la mi.
Gbadé wọ̀lú.
Àyìndé àbí ọba lórí ẹ̀rí ẹ̀ gbadé wọ̀lú. Ayé dàdé.
Ayé dàdé.
Olùkọ́kì ni first. Olùṣe olùgbàsà the first. Àyìndé Adéyìí Adéwọ̀lú. Àti bàbá lọ́sọ̀dì olú ọmọ sálámí. Ẹ wo orúkọ tó bá dé. Bákú ẹkùn the first. Adéọlá Olùṣì Olùgbàsà Olùṣì Olùgbàsà. Adé yìí nìran nílé yìí o. Adé yìí nìran nílé yìí. Àwọn olùṣe onígbàsà ara wọn ni kábíyèsí òpó ìparígbè alárìíyáde lájà olùṣe Adéọlá onígbàsà di Gbadéwọ̀lú ẹ̀mísẹ́ ìdèmùsì ìlú ọba kísàyà kábíyèsí òkọba àìlè o. Gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀ tó bá ń gbọ́ kíní kan ò lè ṣe. Gbogbo ọ̀rọ̀ ẹ bá ń sọ báwo bẹ̀ tó bá ń gbọ́. Àyídáde, àyídáde. Iṣẹ́. One more time. Ìrọ̀rùn ló bá dé. Àbọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀. Ikú dọ́lẹ́jì, ó lábọ̀bà tẹ́lẹ̀, àbọ̀bà tẹ́lẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.